Olúwa, ìwọ ni ó tọ́, ìwọ ló tọ́, ìwọ ló yẹ. Olúwa, ìwọ ló tọ́ láti gba gbogbo ògo. Olúwa, ìwọ ni ó tọ́, ìwọ ló tọ́, ìwọ ló yẹ. Olúwa, ìwọ ni ó tọ́ láti gba gbogbo ògo. Olúwa, ìwọ ni ó tọ́, ìwọ ló tọ́, ìwọ ló yẹ. Olúwa, ìwọ ni ó tọ́ láti gba gbogbo ògo. Gba gbogbo ògo. Gba gbogbo ògo. Gba gbogbo ògo. Ọlọ́run mi tí mo gbójúlé. Gba gbogbo ògo. Gba gbogbo ògo. Gba gbogbo ògo. Ọlọ́run mi tí mo gbójúlé. Gba gbogbo ògo, ògo, ògo. Gba gbogbo ògo, ògo, ògo. Gba gbogbo ògo. Ọlọ́run mi tí mo gbójúlé. Ọlọ́run, gba ọpẹ́ wa. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ní orúkọ Jésù Olùgbàlà. Ẹ gba ìyìn wa torí pé ẹ dára sí wa. Ògo ni fún orúkọ mímọ́ yín, Olúwa. Ọlọ́run ayérayé, ògo ni fún orúkọ mímọ́ yín. Títí ayé la ó máa yìn yín, tá ó máa dúpẹ́, tá ó máa gbé yín ga lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. A kí wa níbi gbogbo tí a wà tí a ti ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí. Ìbùkún Ọlọ́run, ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀, àlàáfíà pípé rẹ̀ yóò máa bá yín gbé lórúkọ Jésù. Ọ̀rọ̀ Ọlọ́run sí wa fún ọjọ́ tòní la pè kókó rẹ̀ ní ẹ̀jẹ̀ àti èèwọ̀ rẹ̀. Inú ìwé Léfítíkù orí 17 ẹsẹ̀ 10 àti 11 ó ní a ti ń bá wa sọ̀rọ̀. Ó kà báyìí wípé àti ẹnikẹ́ni nínú ilé Ísírẹ́lì tàbí nínú àlejò tí ń ṣe àtìpó nínú wọn tí ó bá jẹ ẹ̀jẹ̀kẹ́jẹ̀, àní èmi ó kọ ojú mi sí ọkàn náà tí ó jẹ ẹ̀jẹ̀, èmi ó sì ké kúrò nínú àwọn ènìyàn rẹ̀, nítorí pé ẹ̀mí ara ń bẹ nínú ẹ̀jẹ̀. Èmi sì ti fi fún yín láti máa fi ṣètùtù fún ọkàn yín lórí pẹpẹ mi, nítorí pé ẹ̀jẹ̀ ní í ṣe ètùtù fún ọkàn. Lórúkọ Jésù, ó ti dára fún wa. Lẹ́ẹ̀kan sí, ẹ̀jẹ̀ àti èèwọ̀ rẹ̀ ní kókó tá a fi ń bá wa sọ̀rọ̀. Ǹjẹ́ ẹ̀yin mọ̀ pé ẹ̀jẹ̀ ní èèwọ̀? Ẹ̀jẹ̀ ó ní èèwọ̀. Bóyá ẹ̀jẹ̀ ara èèyàn, ẹ̀jẹ̀ ẹran, gbogbo tí a pè ní ẹ̀jẹ̀, ó ní èèwọ̀, ó ní èèwọ̀, ó ní èèwọ̀, ó sì ní ìdí tó fi ní èèwọ̀. Ó ní bí Ọlọ́run ti dá, ó ní àwọn nǹkan tí Ọlọ́run fi sí, ó ní tọ́lọ́run fi sí tó ṣe pàtàkì, tó ṣe pé ó fi tí ó fi ní èèwọ̀. Lórúkọ Jésù, ó ti dára fún wa lórúkọ Jésù. A wo kókó ọ̀rọ̀ yìí ní abala ọ̀nà mẹ́ta. Abala àkọ́kọ́ tí a kọ́ wò, ó ní agbára tó wà nínú ẹ̀jẹ̀. Abala ìkejì, ó ní àwọn tí Ọlọ́run fi ẹ̀jẹ̀ ṣe. Abala ìkẹta, ó ní àṣẹ Olúwa fún wa láti máa jẹ ẹ̀jẹ̀ àti ewu tó wà nínú jíjẹ ẹ̀jẹ̀. Ó ti dára fún wa. Ní abala àkọ́kọ́, agbára tó wà nínú ẹ̀jẹ̀. Ẹ rí wípé Ọlọ́run sọ ní ẹsẹ̀ 11, ó ní nítorí pé ẹ̀mí ara ń bẹ nínú ẹ̀jẹ̀. Ọlọ́run fi agbára fún ẹ̀jẹ̀ láti mú ẹ ibẹ̀ ni Ọlọ́run fi ẹ̀mí ara, ẹ̀mí tó gbé ara lóko, ibẹ̀ lọ́lọ́run fi sí. Ǹjẹ́ ẹ mọ̀ pé bí omi bá tán lára èèyàn, èèyàn sì lè wà láàyè fún àìmọye ọjọ́. Ṣùgbọ́n ìṣẹ́jú àyá tí ẹ̀jẹ̀ bá tán lára èèyàn tàbí lára ẹranko ní òkú, kò sí ẹ̀ lè tí ì tán gan. Tó bá ti kù wóró tó ní ó tán nìyẹn. Bí ìgbà tépo tán nínú mọ́tò ni. Tó Ọlọ́run fi agbára fún ẹ̀jẹ̀ láti dá ẹ̀mí ró, láti gbé kí ẹ̀mí kó máa gbé bẹ́ẹ̀. Òun ló mú ẹ̀mí ró. Inú ẹ̀jẹ̀ ni ẹ̀mí wà. Inú ẹ̀jẹ̀ lẹ̀mí wà. Agbára tọ́lọ́run tó wà nínú ẹ̀jẹ̀ nìyẹn, tọ́lọ́run dá mọ́ ẹ̀jẹ̀ nìyẹn. Òun ló owó ẹ̀jẹ̀ ló fún lágbára láti wí pé kó gba ẹ̀mí ènìyàn sára. Nínú ẹ̀lẹ́mí, nínú rẹ̀ ni ẹ̀jẹ̀ wà. Nínú ẹ̀jẹ̀ ó ní ẹ̀mí wà. Ó ti dára fún wa. Ẹ jẹ́ ká wo abala kejì, àwọn tí Ọlọ́run fi ẹ̀jẹ̀ sí. Ọlọ́run, ìdí tí ó fi fi agbára fún ẹ̀jẹ̀ bẹ́ẹ̀, ó ní pé Ọlọ́run mọ̀ọ́mọ̀ ti ṣètò láti gbé èèyàn ti ṣubú sínú.
Ẹ̀ṣẹ̀ ni Ọlọ́run ti fi ẹ̀jẹ̀ ṣe àpẹẹrẹ tí yóò fi ṣe ètùtù fún ọkàn. Ó ti fi ń ṣe ètùtù fún ọkàn gẹ́gẹ́ bí àpẹẹrẹ. Nítorí náà ló sì sọ wípé ẹ̀jẹ̀ àfi ń ṣe ètùtù fún ọkàn. Nípa ẹ̀jẹ̀, àwọn tọ́lọ́run fi ẹ̀jẹ̀ sí, ó fi ń sáàbò bò yàn. Ẹ bá rántí nígbà táwọn ọmọ Ísírẹ́lì wà ní ilẹ̀ Íjíbítì, tí kọlùkọlù kọlù àwọn ará Íjíbítì, ẹ̀jẹ̀ la fi sàmì fún wọn. Bẹ́ẹ̀ ni, nínú ẹ̀jẹ̀ ìṣẹ́gun wà ń bẹ, nínú ẹ̀jẹ̀ ìràpadà ń bẹ ń bẹ. Bẹ́ẹ̀ ni, ẹ̀jẹ̀ ní májẹ̀mú láéláé gan, ó máa ń bo ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀. Àwọn nǹkan tí Ọlọ́run fi ẹ̀jẹ̀ sí nìyẹn. Mo bọ́ sí abala ìkẹta. Èyí ni àṣẹ Olúwa fún wa láti máa jẹ ẹ̀jẹ̀ àti ewu tó wà nínú jíjẹ ẹ̀jẹ̀. Ẹ gbọ́, ó lẹ́nikẹ́ni nínú ilé Ísírẹ́lì yẹn, nínú Kristẹni àti nínú àlejò tó ń ṣàtìpó nínú rẹ̀ tó bá jẹ ẹ̀jẹ̀, ó ní èmi ó kọjú sí ọkàn náà láti ké kúrò. Ó ní ó ké kúrò. Ẹ pé ewu ló wà ń bẹ̀. Ọlọ́run sọ fún wa wípé a ò gbọ́dọ̀ jẹ̀jẹ̀. Ìdí tó sì fi sọ ni wípé téèyàn bá pẹran tó bá tún jẹ ẹ̀jẹ̀ rẹ̀, yẹn ni wípé ọ jẹran pẹ̀lẹ́mí ẹnìyẹn. Ẹni tó gbẹ̀mí ènìyàn, ẹni tó bá ti mu ẹ̀jẹ̀ èèyàn, nǹkan burúkú ní irú ẹni yẹn rò pé lé ní ọkàn ìrònú pìwàdà mọ́ láyé. Ìdí ni wípé èyí jẹ nǹkan, èyí ṣe nǹkan pẹ̀lú kó tó gba ẹ̀mí ẹ̀. Ẹ̀mí ni, nítorí wípé nínú ẹ̀jẹ̀ ibẹ̀ lẹ̀mí wà. Torí náà ẹni tó bá ti ń jẹ ẹ̀jẹ̀, ó ti ń jẹ ẹ̀mí nǹkan mọ́. Ọlọ́run ó sì béèrè ẹ̀mí, nítorí pé Ọlọ́run ò fi ẹ̀mí èèyàn, ẹ̀mí nǹkan kan léèyàn lọ́wọ́. Ẹ̀mí yẹn Ọlọ́run ló ní. Ẹni tó bá wá jẹ́, Ọlọ́run ó béèrè ẹ̀ lọ́wọ́ rẹ̀. Ó gbàdúrà lórúkọ Jésù. Ìyìn tẹ́ ẹ̀ ṣe tí Ọlọ́run ó fi bínú sí yẹn, ẹ̀ ní ṣe. Lórúkọ Jésù, ẹ̀ ní ṣe. Bí Ọlọ́run ti fún yín ní àǹfààní àtòrí ọ̀fẹ́ láti máa gbọ́ ọ̀rọ̀ yìí lórúkọ Jésù, ẹ̀ ní sì ṣe, ẹ̀ ní ṣìwàwù. Lórúkọ Jésù, ẹ̀mí burúkú ò ní wọnú yín. Lórúkọ Bàbá tó máa tẹ̀ mọ́, ẹ̀mí burúkú ò ní wọnú yín. Ẹ̀mí èṣù kò ní wọnú yín. Ẹ̀jẹ̀ Jésù iná ẹ̀ mọ́ kó ṣe dìde ayé yín. Ayé yín yóò máa dára. Gbogbo ìgòkègbodò Sátánì lórí ayé yín, ẹ gbọ́ bí Olúwa ti wà tẹ́mi ẹ̀ wá. Ìgòkègbodò ìkọ̀kọ̀ lórí yín ó dasán lónìí. Bẹ́ẹ̀ lórí, ògo ni fún Olúwa lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.